Mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tí ẹ bá ti láǹfààní láti máa wò mí, gbóhùn mi. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ń lóko mi. Àjàó àrò ni mi, Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Mo kí n pé a kú ìsinmi òpin ọ̀sẹ̀. Lágbára Ọlọ́run, á ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ lókè èèpẹ̀. Ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin tàbí bóyá ó ṣeé ṣe kẹ́yìn ọmọ tí gbọ́ lọ́dọ̀ tiyín. Nǹkan kan ni mo bá pàdé lánàá sóní tí mo dẹ̀ rí wípé ó jẹ́ pàtàkì, ó sì kókó. Lóòótọ́, àwọn nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a máa ń fojú fò tàbí tá a kákún, torí pé Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní àṣìṣe ẹ̀kan là á pè láṣìṣe, tó bá ti di gbogbo ìgbà tó wu ni ni. Àti pàápàá ntí ó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan tó ti ṣẹlẹ̀ láìmọye ìgbà, á sọ wípé ó ti di mọ́líkì. Ọ̀rọ̀ lórí ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀, oríṣiríṣi ọ̀pọ̀ ariwo la ti pa, oríṣiríṣi ọ̀pọ̀ ìgbésẹ̀ la ti gbé láti mú kí n tó gun kó lè tọ́, láti mú kí n tó dàrú kó lè tò, láti mú kí n tó rú gbùdùgbùdù kó lè tòrò padà. But unfortunately, àwọn kan wọn ò gbà wá láàyè kó ṣeé ṣe. Lára àwọn tí ò fún wa lórí ọ̀fẹ́ ọ̀hún, ó náà níjọba wà o, torí gbogbo ètò ìlú pátápátá, ọwọ́ ìjọba ló wà. Bí èèyàn gàǹgà tó góńgó, bọ́wọ́ ìjọba bá bà ọ́, ọ mọ̀ wípé gẹ̀gẹ́ sẹ́gbẹ́ gògóńgò kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ. Bàbá wa jẹ́jọba, kò sí lórí ẹni méjì tá à ń ṣòfin lé lórí, tá à ń ṣèjọba lé lórí, tá a wà nípò nítorí wọn, bí kì í ṣe nítorí àwọn èèyàn ìlú. Àwọn wá làwọn èèyàn ìlú, àwọn wo làwọn èèyàn ìlú? Èmi àtẹ̀yìn ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa ń sọ wípé nobody is above law, ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ ká mọ̀ wípé many people are above law, lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn èèyàn kan wọ́n ga jòfin lọ. Lórílẹ̀-èdè Nàìjíríà yìí ńlá ti rí wípé òfin tó mẹ́rù ọ̀mọ́mọ. Orílẹ̀-èdè yìí ńlá ti rí tá a ti torí ẹrú ṣòfin, tá a torí ọmọ yìí padà. Iléèwé kan ni wọ́n dálẹ̀. Iléèwé ọ̀hún ni wọ́n pè ní Nigerian Army School of Islamic Affairs. Nigerian Army School of Islamic Affairs. Tá a bá wà wò dáadáa, a sọ wípé ṣe bí ìjọba àpapọ̀ ló ní iléeṣẹ́ ológun? A sọ wípé ṣe bí gbogbo ọmọ Nàìjíríà ló ní iléeṣẹ́ ológun, àti Kírísítẹ́nì àti Mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe àtàwọn tí ò ṣe nǹkan kan, ṣé gbogbo alájọ lórílẹ̀‐èdè? Kí wá nìdí tí wọ́n fi gbé iléèwé kalẹ̀ nínú mílítìrì tí wọ́n ó pè ní School of Islamic Affairs, lélẹ̀ tó jẹ́ wípé wọ́n ti gbọ́ mọ́ bẹ́ẹ̀ already? A wá wò ó, báwa kan bá sọ wípé ẹ tí wọ́n bá gbé kalẹ̀ bẹ́ẹ̀, kí wọ́n gbé ti Christian kalẹ̀, kí wọ́n gbé ti ìṣẹ̀ṣe kalẹ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí ń separate wá sí ni, ó ń bàlú jẹ́ sí ni, kò tún ìlú ṣe sí i. Well, gbogbo ọ̀rọ̀ ló lésì, gbogbo orin ló ní bọ́n ṣe ń kọ, gbogbo ìlù ló ní bọ́n ṣe ń jó. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ adarí iléeṣẹ́ ológun, àwọn náà ṣàìrọ́rọ̀ sọ. Ẹni tí wọ́n pa yóò jàporó kù, àáparọ́ méèbùsùn jẹ ni, ẹni tí yóò sì jogún kógún yóò pàtàn kítàn. Iléèwé ọ̀hún, gbà tí wọ́n béèrè lọ́wọ́ ìkan nínú àwọn ọ̀gá àgbà nínú iṣẹ́ ológun, èyí ò Major General Buba, ó ní reason and purpose táwọn fi gbé Nigerian Army School of Islamic Affairs kalẹ̀ òní látàrí rògbòdìyẹ, rògbòdìyàn, ìjínigbé, ìkọluni láti ọwọ́ àwọn ikọ̀ afẹ̀míṣòfò tá a mọ̀ sí Boko Haram Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lélẹ̀ tó ti dá ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ èèyàn légbodò, léléyìí tó ti sọ ọ̀pọ̀ èèyàn dá láìnílé lórí, léléyìí tó jẹ́ kí ebi àtìyàn orílẹ̀-èdè yìí kó pọ̀ sí i. Ìdí ni pé ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti lé kúrò lóko. Ńgbà wọn bá jí baálé ilé gbé tí wọ́n fìyàwó lẹ̀, tàbí tí wọ́n jí baálé ilé gbé tí wọ́n kọ́mọ, tí wọ́n kóyàwó, tí wọ́n kó gbogbo wọn lọ, tí wọ́n ń béèrè owó ìtanràn, owó tí wọ́n fi gbà wọ́n kalẹ̀. Ẹbí tí òrò ń jẹjẹ tẹ́ni kí wọ́n lọ mú 5 million, 10 million, 20 million, ₦50 million wá lọ́lẹ̀, tó túmọ̀ sí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ti dá ẹ̀mí wọn légbodò. Wọ́n ní àwọn wá wò ó pé gẹ́gẹ́ bí institution, àwọn ti gbé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀, àwọn ti sapá tiwọn láti rí i dájú pé àwọn wa egbò dẹ́kun fún ikọ̀ afẹ̀míṣòfò yìí. Àwọn pinwọ́ wọn, àwọn rí wọn mú tàbí àwọn gbẹ̀mí wọn, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú àwọn pàbó ní já sí. Ìdí ni pé tá a bá fojú inú wò dáadáa, á rí i pé àwọn tí wọ́n ń pè ní afẹ̀míṣòfò yìí, wọ́n ti pa ọlọ́pàá, wọ́n ti pa sọ́jà, wọ́n ti jí ọlọ́pàá gbé, wọ́n ti jí ọ̀gá ọlọ́pàá gbé, wọ́n ti jí ọ̀gá sọ́jà gbé, wọ́n ti wọlé iṣẹ́ ológun, wọ́n ti ju àdó olóró síbi tẹ́ ẹ̀ lérò pé kí wọ́n ti jù ú. Wọ́n jù ú nu ṣọ́ọ̀ṣì, wọ́n jù ú sí mọ́ṣáláṣí. Wọ́n ní àwọn wá wò wípé káwọn ní School of Islamic Affairs ní èròǹgbà pé ẹni tí yóò mọ̀bọ yóò ṣe bí ọ̀bọ, bóyá nínú iṣẹ́ ológun, nínú ilé iṣẹ́ ológun, báwọn bá ní ẹ̀ka kan tí ń ṣèwádìí ìmọ̀ ìjìnlẹ̀ lórí àwọn afẹ̀míṣòfò yìí, bóyá àwọn ò lè rí ojúnà ọ̀nà àbáyọ sí báwo la ṣe fẹ́ wàgbó dẹ́kun fún wọn, báwo la ṣe fẹ́ pinwọ́ wọn, báwo la ṣe fẹ́ ṣẹ́gun wọn. Wọ́n ní reason and purpose táwọn fi dá iléèwé ọ̀hún kalẹ̀ nìyẹn, pé ká tì mọ́ ká mọ́ màmá já o, torí pé ti irú ẹ̀ tó máa jẹ́ ti chaplaincy àbí tó máa jẹ́ tàwọn Christian, pé òun náà ń bọ̀ lọ́nà. Now, gẹ́gẹ́ bó ṣe sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní n tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí wọ́n ju àdó olóró, pé ó wà nínú àwọn nǹkan tó ru àwọn sókè. Ó ní mo fẹ́ mú ibi tó ti níbì kan tó ti mú ni o. Ó ní in the killing of innocent citizens and military personnel is what happens at the ending circle of terrorism. It is aimed at regaining relevance. It is aimed at trying to recruit new members, and it is aimed at reducing support for the troops and supporting agencies. We are in a state of war. Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. As it is, when you are involved in counter terror nkankan, counter insurgency across the country, in such situation, ugly things happen from time to time. What has happened in Gwoza is one of those terrible things. Whenever people are buying, whether civilians or security personnel, it is a tragedy. However, our operations are going according to plan. Now, ńgbà tí wọ́n wá bi léèrè kí nìdí tí wọ́n fi gbé ti eléyìí tí mo sọ kalẹ̀, ó ní being in the military does not make us not to be religiously inclined. There is always for improvement, to be better informed and educated on what you preach and talk about to the people. To the best of my own knowledge, láàrin bí ni ọ̀gá iléeṣẹ́ ológun ti ń gbé gbági. Ìdí ni wípé iléeṣẹ́ ológun ò sí fún wàásù. Ológun ni wọ́n mọ̀ wọ́n sí, kanjú ko lológun. Iṣẹ́ tá a gbé lólógun lọ́wọ́ òun náà ni pé bógun bá fẹ́ wọlé sínú ìlú kan, kí wọ́n paná ẹ̀, kí wọ́n fàyà dé. Bí orílẹ̀-èdè bá fẹ́ gbé ogun sórílẹ̀-èdè míì, kó jẹ́ pé àwọn láàrán lọ bọ́tẹ̀ bá wà níbì kan, kí wọ́n paná ẹ̀. Ń tá a mọ̀ iléeṣẹ́ ológun mọ́ nìyẹn. Kò sí nǹkan tó kan ẹ̀sìn nínú ọ̀rọ̀ iléeṣẹ́ ológun, to the best of my own knowledge, pẹ̀lú àwọn míì náà tọ́rọ̀ yìí ṣe ní kàyéfì. And to the best of my knowledge, Bó bá jẹ́ pé lóòótọ́ wọ́n dá iléèwé kalẹ̀ láti gbógun ti àwọn Boko Haram nǹkan nǹkan ni, kò sí nǹkan tó ní ká má kàn yọ ẹ̀ka kan tí bọ́n ní military university, NDA dẹ̀ wà ń bẹ̀. Kò pọn dandan ká pè ní Islamic kinní kan, kò pọn dandan ká pè ní Islamic School, School of Islamic Affairs. Kò pọn dandan ká forúkọ Islam sí, ká forúkọ ẹ̀sìn kankan sí. Orílẹ̀-èdè tó jẹ́ wípé ẹ̀sìn kan ni wọ́n ń sìn bẹ̀ ńlẹ̀ yẹn ti máa ń fi gbogbo nǹkan sọrí ẹ̀sìn. Now, kí n tó sọ̀rọ̀ mi, ó ní bring in the military does not being in the military does not make okay. Ó wá ní okay. Múyìwá Aládéjọbí tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá náà sọ̀rọ̀. Ó ní on June 12, àwọn afẹ̀míṣòfò executed coordinated attacks in Katsina, resulting in tragic loss of over 50 residents and policemen. Similarly, on June 11, àwọn agbébọn rìn wọ́n fìbọn dá ẹ̀mí èèyàn 25 légbodò, 25 individuals, in a village raid, while Boko Haram kọlù the Kano Maiduguri highway with many feared abducted. Additionally, on June 25, àwọn agbébọn rìn kílé wọ́n gbẹ̀mí ẹni tó jẹ́ Nigeria University Deputy Vice Chancellor. Bákan náà ni àwọn esin ọ̀kọ́kú tí wọ́n máa ń di àdó olóró mọ́ra ní June 30, wọ́n kọlù Borno. Bẹ́ẹ̀ ni. Now, despite these challenges, the security agencies have demonstrated unwavering dedication to maintaining and preserving Nigeria's territorial integrity and ensuring the safety of its citizens. The resolve and fighting spirit of our armed forces remain unshaken, leading to numerous successes across various theaters of operations. On June 4, the Multinational Joint Task Force, MNJTF, kpayin 140 terrorists and arrested 57 others in Borno. The Nigerian military reported eliminating 2,245 agbébọnrin and apprehending 3,682 others in the past 3 months, showcasing the sustained and effective operations against insurgent elements. Now, ibi tí èmi ń lọ leléyìí, yóò bá máa pa òwe kan pé gbàmígbàmí ọ̀yàgbà, ẹranko búburú ń lé mi bọ̀ kọ́ yọdẹ. Bẹ́ẹ̀ ni, tí iléeṣẹ́ ológun bá ń complain pé apá àwọn ò ká Boko Haram, then kí ni wọ́n fẹ́ káwọ́ sọ? Ìbò náà fẹ́ ká fojú sí? Kí náà fẹ́ ká máa wò? And again, tí wọ́n bá gbẹ̀mí iye tí wọ́n sọ yẹn, tí wọ́n arrest iye tí wọ́n sọ yẹn, mélòó wá làwọn Boko Haram tó wà nínú igbó tó fi tó bẹ́ẹ̀? Bó o ní wọ́n ṣe rárá fi pamọ́ táàfi wá rí wọn? Bí tẹ́ bá ti arrest 2,000 plus, tẹ́ ẹ dẹ́mi 3,000 plus légbodò, àwọn mélòó ni gbogbo wọn? Àǹkí ló fáwọn tó kù lágbára débi wípé agbára wọ̀ wá ká wọn? Gbogbo àwọn nǹkan yìí ló yẹ ká gbé sórí ìwọ̀n. Now, kí n padà sórí ti ọ̀gá Múyìwá Aládéjọbí Adéjọbí àti ọ̀gá Major General Buba nípa ọ̀rọ̀ ìdí tí wọ́n fi dá Nigerian Army School of Islamic Affairs kalẹ̀. Kò sí excuse tó jẹ́ new nínú gbogbo ẹ̀. Òye tó yé wa ni wípé àwọn ọ̀gá lókè ọya ni wọ́n ń dictate nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ó wá wà very very annoying and ridiculous wípé ìjọba tó kù níbẹ̀, a nígbàgbọ́ pé torí pé ó jẹ́ Fúlàní ló ṣe ń welcome anything táwọn yẹn bá ti mú wá. But unfortunately, lásìkò tí Tinubu débẹ̀ yìí, kò tún sí yàtọ̀ kan náà, kò sí equal right lórílẹ̀‐èdè Nàìjíríà.
Because ní situation tó bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló yẹ ká tún gbé léwájú. Nígbà tí iléeṣẹ́ ológun bá ń sọ̀rọ̀ nípa prayer àti preaching, ẹ rí i pé nǹkan ti ṣe wá ní Nàìjíríà. Iléeṣẹ́ tó yẹ kó mọ̀ múra, kí wọ́n mọ̀ wá oríṣiríṣi strategies. Ẹ lọ sí Russia, ẹ lọ kẹ́kọ̀ọ́. Ẹ lọ sí America, ẹ lọ kẹ́kọ̀ọ́. Ẹ lọ sí China, ẹ lọ kẹ́kọ̀ọ́. Oríṣiríṣi ọ̀nà lẹ ti lọ sí seminar. At the end of the day, àbájáde seminar yìí ò padà wúlò fún wa. Owó rọ̀gùnrọ̀gùn dẹ̀ lẹ́ ń waste lé lórí. Owó rọ̀gùnrọ̀gùn ni wọ́n ń yà sọ́tọ̀ every blessed year fún insecurity. Lélẹ̀ tó yé wa wípé business lẹ́kan fi ọ̀rọ̀ security orílẹ̀-èdè yìí ṣe, because ẹ mọ̀ pé tẹ́ bá ti ṣẹ́gun Boko Haram, nínú bọ́jẹ̀tì ọdún tí yó tẹ̀lé, kò sẹ́ni tí yóò tún ya owó kan sọ́tọ̀. Ìdí ni pé kò yé àwa ogun tá a jàjàjà tá a wá jà tán mọ́, ogun tá a jàjàjà tá a jà tán mọ́. Russia àti Ukraine, lójoojúmọ́ bí wọ́n ṣe ń jà tẹ́lẹ̀ ni wọ́n mọ ibi tí wọ́n gbọ́n ibi tó ń bà á jẹ́. Eléyìí tó ń ṣẹlẹ̀ ní Israel lọ́wọ́ ní Hamas, àwọn ni wọ́n mọ nǹkan tí ń bàjẹ́ lójoojúmọ́. Ogun wo níléeṣẹ́ ológun orílẹ̀-èdè Nàìjíríà ti gbé kọ àwọn onísùmọ̀mí? Everyday ni wọ́n ń kojú wọn ni. Mélòó ni wọ́n mú balẹ̀ lójúmọ́? Mélòó ló surrender? Because tẹ́ ẹ bá wò dáadáa, lókè ọya yìí láti ní òfin méjì. Wọ́n ń lo constitution níbẹ̀, wọ́n ń lo Nigeria constitution níbẹ̀, wọ́n ń lo Sharia law níbẹ̀. Bí wọ́n ṣe ń ṣe nìyẹn. A dẹ̀ gbà fún wọn bẹ́ẹ̀, àbí ńgbà tíjọba bá ti gbà fún wọn bẹ́ẹ̀, ìní nìyẹn. Lókè ọya yìí, òun náà ni wọ́n ti ń accommodate àwọn tí wọ́n ní wọ́n jọ̀wọ́ ara wọn láàrin àwọn Boko Haram, ni wọ́n ti integrate wọn sínú iléeṣẹ́ ológun, ni wọ́n ti integrate wọn sí iléeṣẹ́ ọlọ́pàá, ni wọ́n ti integrate wọn sí security agents, sí security agencies lókè ọ̀yà. Now, gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀gá Bùbá sọ àti Bọ̀dá Múyìwá Adéjọbí, wọ́n ní àwọn onísùnmọ̀mí ṣekú pa àwọn ọlọ́pàá, wọ́n ṣekú pa àwọn sọ́jà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ní South ni, àwọn sọ́jà ó ti ya dé bí ẹgbẹ̀lẹ́gbẹ̀ láti mọ wá dá sínú ìbọn bolẹ̀ fáwọn èèyàn. Bó bá jẹ́lẹ̀ Yíbò ni wọ́n ti gbẹ̀mí ọlọ́pàá tàbí gbẹ̀mí sọ́jà, àwọn sọ́jà ó ti dé in their thousands láti mọ wá sínú ìbọn fáwọn ẹni ẹlẹ́ni. Ṣùgbọ́n ìgbà tó ṣẹlẹ̀ lókè ọya, àṣẹmọlù làwọn ẹran bá lé, kò sẹ́ni tó lè kó bọn lọ bẹ̀. Adẹ̀ lórílẹ̀‐èdè kan náà lájọ wà, sórílẹ̀‐èdè kan lájọ wà yìí sà, sórílẹ̀‐èdè kan lájọ wà yìí mọ̀. Lérò tí ń sà, lérò tí ń mà, ǹjẹ́ a nílò iléèwé tó jẹ́ ti military fún Islamic religion? Ká wá sọ pé a ní school fún tán máa pè ní Islamic affairs, School of Islamic Affairs. Does that make any sense? Kí ló add mọ́ value wa? Ọ̀nà wo ló gbà help wa as a country? Now, ṣé nǹkan tẹ́ ń sọ fún wa ni pé àwọn tó wà nílé ìwé ọ̀hún tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ tán, ẹ̀sẹ̀ lọ kẹ́kọ̀ọ́ tẹ́ ẹ̀sẹ̀ wú jáde, ìgbà tán bá graduate la tó máa face Boko Haram? Ọdún wo ni wọ́n máa graduate tá a máa wò ó pé àwọn ti kúnjú òṣùwọ̀n sí? Lọ́dún 2 àbí 3 ni? Ọ̀sẹ̀ táwọn Boko Haram bá wá ṣe between now and that 3 years or more, kí ni yóò ṣẹlẹ̀ sórílẹ̀‐èdè yìí? Nírònú báyìí kì í tiẹ̀ ṣe pé sórílẹ̀‐èdè yìí nírònú, orílẹ̀‐èdè yìí ò nírònú. N tó wá bàyàn lọ́kàn jẹ́ ń bẹ̀rẹ̀ pé orílẹ̀‐èdè yìí ò níbi lọ, orílẹ̀‐èdè yìí ò ṣe kíni, kò níbi tí ń lọ. This country go nowhere. Orílẹ̀‐èdè yìí ò níbi tí ń lọ.
NDT Clearing Freight and Logistics.
Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 0803303.
777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff. Ẹlòmíì, àyà ló máa máa dùn. Ẹlòmíì, ẹ̀gbẹ́ ló máa máa dùn. Ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀, ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 7048912 729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Ó láwọn tí wọ́n ń complain nípa Nigeria Army School of Islamic Affairs tó ń complain nípa ẹ̀, ó ní wọ́n miss the point ni. Ó ní because army also have in place a school of chaplaincy for Christians. So láti balance equation nìyẹn. Èèyàn mélòó ni ó wà join chaplaincy school nínú àwọn military, nínú army? Orílẹ̀-èdè yìí ní problem, àlọ́ lórí kankan. Àwọn wèrè, àwọn òpònú, àwọn ẹ̀gọ̀, àwọn dìdìrìn, àwọn amukumẹ́kọ, àwọn ọ̀tá ìlọsíwájú, àwọn arẹ́nijẹ, àwọn atúnità ni wọ́n wà ní àfíà orílẹ̀-èdè Nàìjíríà. Ìkan ògbé kan ni wọ́n eégún bàǹtà, ìkan ògbé kan ni wọ́n eégún lé lábala, ìkan ògbé kan ni wọ́n ọmọ bàǹtálẹ́, ìkan ń jẹ́rú, ìkejì ń jẹ yẹ̀pẹ̀. Kò sí ẹni tó dáa níjọba láàrin gbogbo wọn, àti gómìnà o, àti senator o, àti rep member o, gbogbo àwọn tí wọ́n ṣèjọba pátápátá, kò sí èèyàn gidi láàrin wọn. Ìfẹ́ ìlú kọ́bọ̀ sí lórí wọn. Kálukú ń débẹ̀, wọ́n ń lo opportunity wọn láti misuse agbára wọn, láti implement nǹkan tó wà lọ́kàn wọn láti lé, kì í ṣe nǹkan táwọn aráàlú ń fẹ́ tàbí tó máa ṣaráàlú láǹfààní. Ọlọ́run ó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Wẹ́lá kan dáa lórí ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ ṣókí náà ni tó gé ṣe bẹ́ẹ̀ tiẹ̀ nílẹ̀ tòní tọ́mọ́. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹ subscribe sí YouTube channel mi, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV. Tẹ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +2349048519362, +234.
904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Well, bọ́lọ̀ ń bá fẹ́, orílẹ̀-èdè yìí nídìí àyípadà ńlá. Ọlọ́run ràn wá lọ́wọ́. God bless you all. A kú ìsinmi, a kú ìsinmi òpin ọ̀sẹ̀ lẹ́ẹ̀kan sí. Ìsinmi aláyọ̀ ló máa jẹ́ fún wa. Ọ̀la lọ́jọ́ Sunday yóò bá wa láyé àti láàyè rere. God bless you all. Ó dàbọ̀ o.